TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀. Má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Oyin mọ́mọ́ àdó àdó oyin mọ́mọ́, dídùn dídùn ní tàgbáyùn, dídùn dídùn ní tìrèké, ládùn ládùn òun là á balẹ̀ oyin. Oyin mọ́mọ́ àdó àdó oyin mọ́mọ́, ọgbọ́n lóyin fi ṣàfárá, Èdùmàrè sí ló fàdùn sádò oyin. Oyin mọ́mọ́ àdó àdó oyin mọ́mọ́, ẹ kú ojúmọ́. A máa lóyin lọ́ọ̀dẹ̀ yìí, a máa ládùn lọ́ọ̀dẹ̀ yìí, a máa ríta jẹ́ ṣe lọ́ọ̀dẹ̀ yìí. Ẹ kú kàlẹ̀, ẹ kú ojúmọ́ níbi gbogbo tẹ́ ẹ ti ń láǹfààní àti máa wò mí rokoṣo níkànnì BGI TV. Tí Olúwa nílé ayé àti àwọn tí ó tẹ̀dó sínú rẹ̀, nítorí tí ó fi ìdílẹ̀ sọlẹ̀ lórí òkun, tó sì gbé e kalẹ̀ lórí ìsun omi. Ta ni yóò gun orí òkè Olúwa lọ? Àní ta ni yóò dúró níbi mímọ́ rẹ̀? Ẹni bá ní ọwọ́ mímọ́ àti àyà funfun, ẹni tí kò gbé ọkàn rẹ̀ sókè sí asán, tí kò sì búra ẹ̀tàn, ni yóò rí ìbùkún gbà lọ́wọ́ Olúwa àti Ọlọ́run ìgbàlà wa. Ẹ kú òkàlẹ̀ o, ẹ kú ojúmọ́ lórí ìkànnì BGI TV lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ kú òkàlẹ̀. Olúwatóbilọ́ba Fásùgbà Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ló kọ́ mi, Mr Smoothie lórí afẹ́fẹ́. Ọ̀dà náà láàárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀, jẹ́ n bẹ̀rẹ̀ sí kọ́kọ́ máa mú wálé ọkọ̀ọ̀kan ìjèjì, kíkọ́ ka àwọn kókó onú ìròyìn ọ̀hún tán fún yín. Bí gbìyànjú kókò kókó onú kòkò tó ṣe àǹkalẹ̀ kórókó lóníkókó. Ìròyìn àkọ́kọ́ lójúde àwọn ìròyìn yẹn, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ sí mú àwọn kókó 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 inú ẹ̀ jáde tí ń kanlẹ̀ kórókó bí gbìyànjú kókò kókó onú kòkò. Ṣùgbọ́n kí n tó kà á tán, ìyẹn àwọn kókó yẹn fún yín, ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn-ún. Tá a bá ti dé, màá bẹ̀rẹ̀ sí wọnú ẹ̀ lóní rẹ̀gẹ̀dẹ̀ fín.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Náà ẹ káàbọ̀ padà. Àwọn kókó ìròyìn yẹn jẹ́ mú lẹ́yọ kọ̀ọ̀kan náà ní pápápá. Ìròyìn yẹn ń sọ̀rọ̀ kan jáde. Ààrẹ ilẹ̀ Ukraine ó wí pé Ilẹ̀ Russia fẹ́ pa wá run tán ni o. Ó ní àmọ́ ń tá a ṣe tó bẹ́ẹ̀ gẹ́. Kódà ó sọ bẹ́ẹ̀ yẹ́kẹ́ ọ̀rọ̀ ẹ̀ gbọ́ tí ń bá wọnú ìròyìn ọ̀hún tán. Òmíì tó tún wà níwájú mi ń bí, òun náà tó ń sọ̀rọ̀. Kí ló sọ? Ó wí pé àwọn orílẹ̀-èdè bíi 140 kan ti dìbò tako Russia tí wọ́n sì ṣègbè fún Ukraine. Àní Ukraine yẹn yóò tẹ́wọ́ gba bílíọ̀nù 5.2 dọ́là, ìyẹn $5.2 billion. Ha, ẹ bó ló ṣe jẹ́? Àwọn wo ló fẹ́ fún Ukraine lówó? Ẹ gbọ́ láàárọ̀ òní. Òmíì tó tún wà níbí ni wọ́n ti ń sọ wípé ilẹ̀ Russia ti ń sọ fọwọ́ sọ̀yà pé àwa ti gba Ukrainian port city. Wọ́n ní a ti gbà á. Bó ló ṣe jẹ́? Ẹ gbọ́ láàárọ̀ òní. Òmíì tó tún wà níbí, ẹ wò ó, wọ́n wípé àforílẹ̀-èdè Nàìjíríà ní wákàtí 48. Irú ìjà tí ń wáyé láàrin Russia àti Ukraine fẹ́ wáyé, ó fẹ́ wáyé, ó fẹ́ wáyé. Òun lọ̀rọ̀ yẹn ń sọ. Bó ló ṣe jẹ́? Ẹ gbọ́ yẹn náà. Ta ló sọ̀rọ̀ gan-an? Ẹ gbọ́ ló ní bẹ̀m̀bẹ̀yẹkẹ ní dédé àsìkò yìí. Òmí ẹ̀wẹ̀ tó tún yọjú bọ́rọ́ síta sí mi ní ojúde ìwé ìròyìn Punch ló sọ pé ẹ wò ó, ilẹ̀ Nàìjíríà ń jìyà gan ni látàrí àwọn adarí tí wọ́n ti ṣe wá síbáṣìbò. Ta ló sọ̀rọ̀? Jẹ̀gá ni o. Ẹ gbọ́ láàárọ̀ ní lórí ọ̀rọ̀ àwọn kan tí wọ́n kú sínú ọkọ̀ ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n wí pé ẹ wò ó, ọkùnrin àti obìnrin tẹ́ bá nú ọkọ̀ yẹn tí wọ́n ní àwọn wọ́n ń bára wọn lájọṣepọ̀ ni wọ́n fi gbẹ́mìí mì sínú ọkọ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ti sọ̀rọ̀. Kí iléeṣẹ́ ọlọ́pàá sọ? Ṣé wọ́n ń bára wọn sùn títí dìgbà tó fi gbẹ́mìí mì ni àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ gbọ́ láàárọ̀ òní. Òmíì tó tún wà ń bí, wọ́n wí pé bíríkìlà kan ni wọ́n ti dájọ́ ẹ̀wọ̀n gbére fún nítorí pé ó lu bàbá ẹ̀ pa nípínlẹ̀ Akwa Ibom. Ọ̀dà ẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ sí wọnú ìròyìn ọ̀hún tán lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ̀. Àkọ́kọ́ ìròyìn yẹn, mo gbójú mi wọnú àwọn ìwé ìròyìn wọn ni mo níbo ìròyìn mi àkọ́kọ́ tààrọ̀ ni ó ti wá. Olóhùn ó jẹyọ wá láti inú ìwé ìròyìn The Punch níbi tí òun ó ti máa tì síta lóní pọ̀pọ̀pọ̀. Nínú ìwé ìròyìn Punch, ó wí pé orílẹ̀-èdè Nàìjíríà àtàwọn orílẹ̀-èdè bíi 140 míì, 140, tí wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti dìbò tako ilẹ̀ Russia, wọ́n sì ṣègbè fún ilẹ̀ Ukraine. Wọ́n ní láìpẹ́ Ukraine ó tó tẹ́wọ́ gba $5.2 billion. Owó kíni? Ẹ máa bá mi bọ̀ lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Olúwatóbilọ́ba Fásùgbàṣe ló kọ́ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ fún rẹ̀, ẹ tó gbọ́ lóní bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ìròyìn yẹn wípé lánàá òde yìí ní orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè míì tán jẹ́ bí 140 níye ni wọ́n dúró tí wọ́n sì náwó sókè fún ilẹ̀ Ukraine, tí wọ́n sì ń nàka àbùkù sí ilẹ̀ Russia lórí ìgbésẹ̀ kíkó àwọn ọmọ ogun ẹ̀ jagun tako ilẹ̀ Ukraine. Nínú ìpàdé àjọ kan tí wọ́n pè ní United Nations General Assembly, òun ni wọ́n ti ṣàlàyé ọ̀rọ̀ pé wá ń bí ilẹ̀ Ukraine ló jẹ́ wípé àwọn gan-an ni àwọn wá ń ṣègbè fún báyìí. Àjọ tó rí sọ̀rọ̀ owó nílé àgbáyé tá a mọ̀ sí International Monetary Fund àti Báńkì Àgbáyé ni wọ́n ti ní àti ṣetán láti fowó ṣàtìlẹ́yìn fún Ukraine, owó tí yóò mú kí wọ́n lè tún ranra wọn lọ́wọ́ nínú eléyìí tí wáyé bọ̀ yìí. Wọ́n wí pé $5.2 billion ó ní o ni wọ́n fi ṣèrànwọ́. Báwo ni ìròyìn ti wá ṣàlàyé ẹ̀ síwájú sí i? Wọ́n ní nínú àwọn orílẹ̀-èdè tó jẹ́ 193 tí wọ́n dìbò, wọ́n ní 141 ló dìbò tako Russia tí wọ́n sì ṣègbè fún Ukraine. Wọ́n á ṣàlàyé ọ̀rọ̀ síwájú. Wọ́n ní àwọn orílẹ̀-èdè márùn kan wà, wọ́n ní eléyìí tó yẹ pé wọ́n dúró ti Russia gbágbágbá bí gbígbẹ kẹ́ ti fọwọ́ rọlé. Àwọn orílẹ̀-èdè wo ló dìbò fún Russia? Àwọn orílẹ̀-èdè yẹn ni Eritrea, North Korea, Syria, Belarus àti Russia fúnra ẹ̀. Wọ́n ní ẹ máa gbọ́ o, wọ́n ní orílẹ̀-èdè nílẹ̀ adúláwọ̀ eléyìí tí ẹ pé wọn ò dìbò, tí wọn ò tiẹ̀ dìbò rárá nílẹ̀ adúláwọ̀ ló pọ̀ jù, pẹ̀lú àwọn orílẹ̀-èdè míì náà tí ìṣe ilẹ̀ adúláwọ̀, ṣùgbọ́n ilẹ̀ adúláwọ̀ làwọn orílẹ̀-èdè tí ò ti dìbò ti pọ̀ jù. Wọ́n ní wọ́n jẹ́ 36, 35. Àwọn orílẹ̀-èdè yẹn ni Algeria, Angola, Armenia, Bangladesh, Bolivia, Burundi, Central African Republic, China, Congo, Cuba, El Salvador, Equatorial Guinea, India, Iran, Iraq, Kazakhstan, Kyrgyzstan, Laos, Madagascar, Mali, Mongolia, Mozambique, Namibia, Nicaragua, Pakistan, Senegal, South Africa, South Sudan, Sri Lanka, Sudan, Tajikistan, Uganda, Tanzania, Vietnam àti Zimbabwe. Ìyẹn bẹ́ẹ̀. Lọ́wọ́ kan náà, wọ́n ní orílẹ̀-èdè tó dúró gbágbágbá ti Ukraine tí wọ́n sì ń nàka àbùkù sí Russia, àwọn jẹ́ 141. Orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ kan, Amẹ́ríkà jẹ́ kan, ilẹ̀ Ukraine, ilẹ̀ UK jẹ́ kan, France jẹ́ kan, Germany, Canada àtàwọn míì. Wọ́n ní ni wọ́n sọ pé Russia ò ṣe dáadáa o, ò ṣe dáadáa, tí wọ́n sì tako ìgbésẹ̀ ààrẹ wọn, ẹni tí í ṣe Vladimir Putin, lórí ìgbésẹ̀ eléyìí tó gbé tó sì lọ ń ṣígun lu ilẹ̀ Ukraine. Ìyẹn bẹ́ẹ̀ lápá abẹ. Omi tó wà mí lọ́wọ́ kan náà tó tún farapẹ́ ń sọ pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan ti ṣe tán láti lọ gbèjà Ukraine. Ẹ máa bí tó bọ̀. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan, wọ́n ti ṣe tán láti lọ gbèjà Ukraine. Wọ́n ń lọ sílẹ̀ Ukraine. Mélòó ni wọ́n? Ṣé wọ́n ti ṣetán gan-an? Ìròyìn fi yé ni pé pẹ̀lú bó ti jẹ́ pé orílẹ̀-èdè Nàìjíríà, ìjọba wa ní Nàìjíríà sọ pé òun fẹ́ lọ kó àwọn orílẹ̀-èdè Nàìjíríà kan wọlé wá láti sá àsálà fún ẹ̀mí wọn wá sílẹ̀ Nàìjíríà. Lọ́wọ́ kan náà ni ẹ mọ̀ pé ilẹ̀ Ukraine béèrè fún àwọn alátìlẹyìn tó bá ṣe tán. Lórílẹ̀-èdè Nàìjíríà, a ti rí àwọn ọmọ Nàìjíríà 100 tí wọ́n ní àwọn ti ṣe tán, àwọn wà nílé lákọsẹ̀ làwọn wà bí ìbọn, àwọn ṣe tán láti lọ jagun fún Ukraine. Àwọn 100 ọmọ Nàìjíríà yẹn ti wá ń dúró fún físà wọn báyìí, eléyìí tí wọ́n fi rìnrìn àjò, gẹ́gẹ́ bí ìsọfúnni tí àjọ tó ń bójútó ọ̀rọ̀ Ukraine nílẹ̀ Nàìjíríà tó fi sóde. Wọ́n wí pé àwọn ti ṣàkọọ́lẹ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà 100 tí wọ́n ṣe tán láti lọ sí Ukraine. Wọ́n wí pé wọ́n bá ti lọ, wọ́n ní wọ́n ó ti láǹfààní àti bà sí orílẹ̀-èdè tó súnmọ́ Ukraine, tí wọ́n yóò sì lo ọkọ̀ láti wọlé Ukraine lọ, kí wọ́n lè lọ gbèjà ilẹ̀ Ukraine, kí wọ́n sì ràn wọ́n lọ́wọ́ nínú ogun eléyìí tí ó dé tó sì ń rọ̀ dẹ̀dẹ̀dẹ̀ yìí. Bẹ́ẹ̀ bá gbàgbé, àwọn orílẹ̀-èdè tó súnmọ́ ìní ilẹ̀ Ukraine táwọn èèyàn tó jẹ́ pé wọ́n ń lò láti gbà sálọ ní Romania, Hungary, Poland àti Slovakia. Ìròyìn yẹn ọ̀pọ̀ ńbẹ̀, gẹ́gẹ́ bí ohun tí mínísítà fọ́rọ̀ ilẹ̀ òkèèrè fún tilẹ̀ Ukraine, Dmytro Kuleba, tó fi sóde lójú òpó ti Twitter. Ó ní ẹ wò ó, àwọn ará ilẹ̀ òkèèrè yòówù, àwọn orílẹ̀-èdè yòówù tó bá ṣe tán láti ṣàtìlẹ́yìn fún Ukraine, ààyè wà o, ó ti yẹ ẹ máa bọ̀. Ó ní ìròyìn yẹn ń sọ. Ẹ wò ó, ó fẹ̀, ọ̀pọ̀, ó gùn síbẹ̀. Ìwé ìròyìn Punch ló gbé gbogbo ìròyìn yẹn tó tó lọ́wọ́wọ́ láàárọ̀ òní. Ìmíì tó wà mí, ilẹ̀ Russia kàn fẹ́ pa Ukraine run ni. Ẹ wò ó, Zelensky, ààrẹ wọn nílẹ̀ Ukraine, ló sọ bẹ́ẹ̀. Ó ní láàrin ìyàbò tí Russia wá yàbò Ukraine, ààrẹ Ukraine Volodymyr Zelensky ó wí pé ṣe rí ilẹ̀ Russia, wọn kàn fẹ́ gbòòrùn ilẹ̀ Ukraine mọ́ ni, wọn ò sì mọ̀ tán wá, wọ́n kàn rò pé àwọn mọ̀ tán wá ní ìtàn yẹn náà fẹ́ parun. Nínú ọ̀rọ̀ tí Zelensky sọ, ó ní àdó olóró àbádì eléyìí tí ilẹ̀ Russia ń sọ sí ilẹ̀ Ukraine, ó ní ó wà lára tí ó ń ṣàfihàn wọn gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tẹ́gbẹ́ kò fẹ́ gbòòrùn ilẹ̀ Ukraine mọ́. Ó wí pé irọ́ sì náà pa, wọn ò lè rí i ṣe, ló sọ. Lọ́wọ́ kan náà, ìròyìn míì tó tún fara pẹ́ inú ìwé ìròyìn Vanguard inú mo ti ń wo eléyìí tó wà wájú mi. Wọ́n wí pé ìjọba ilẹ̀ Russia wípé àwọn ọmọ ogun àwọn wọ́n ti gbàkóso agbègbè kan tí wọ́n pè ní Ukrainian port city tó jẹ́ ti Kherson. Wọ́n wípé ẹ wò ó, àwọn ọmọ ológun àwọn wọ́n ti gbabẹ̀ tán. Àwọn ọmọ ológun Ukraine, wọ́n ní irọ́ ni o, kò sí ń tọ́jọ́. Wọ́n ní mélòó lára wọn Ni wọ́n fi ń bára wọn tàwọn. Ìròyìn yẹn ń ṣàlàyé ọ̀rọ̀. Àwọn ọmọ ológun ilẹ̀ Russia, wọ́n wí pé àwọn làwọn ń gbà ṣàkóso agbègbè náà báyìí. Ìjọ àwọn ọmọ ológun ilẹ̀ Ukraine náà ní irọ́ o, ọ̀rọ̀ rí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ yẹn ni wọ́n gbọ́ tí wọ́n sì gbé jáde látọwọ́ ẹni tí í ṣe agbẹnusọ fún ẹ̀ka tó wà fún ti ọ̀rọ̀ Russia, ìyẹn Igor Konashenkov, eléyìí tó fi sóde lánàá òde yìí. Ìròyìn yẹn ọ̀pọ̀ fẹ́ẹ́ bẹ̀. Ìwé ìròyìn Vanguard ló gbé síta láàárọ̀ òní. Omi tó wà ń bí lọ́wọ́ kan náà ẹ̀wẹ̀, ó ń ṣàlàyé ọ̀rọ̀. Abramovich ní òun fẹ́ ta Chelsea o, òun fẹ́ ta Chelsea o, ẹ bó òun wá ẹni tí ó rà á. Ẹni tó ní Chelsea, Roman Abramovich, ó ṣetán láti ta Stamford Bridge Club yẹn, eléyìí tá a mọ̀ sí Chelsea. Gẹ́gẹ́ bí ohun tí ìròyìn fi léde, ó ṣàlàyé pé ẹ wo, èyí ò ṣẹ̀yìn ara lọ́gbọ́lọ́gbọ́ tí ń wáyé láàrin ilẹ̀ Russia àti Ukraine, eléyìí tí ilẹ̀ Russia kàn lọ yabo Ukraine lójijì. Ó wí pé àsìkò tó wà yìí, mo fẹ́ ta. Ọmọ ọdún 65 yìí ló sọ̀rọ̀ yìí, tó sì ní ẹ wò ó, lóòótọ́ ipò ẹgbẹ́ bọ́ọ̀lù Chelsea jẹ mí lógún. Ó ní ṣùgbọ́n ipò nǹkan àti bí nǹkan ṣe jẹ́, bí nǹkan ṣe rí ló fà á. Òun sì ṣe tán láti tà á. Èló gan ló fẹ́ tà á? Èló ló rà á nígbà yẹn? Èló ló fẹ́ tà á? Ìròyìn yẹn, ìwé ìròyìn Punch ṣàlàyé ọ̀rọ̀, làbárí ọ̀rọ̀ ọ wà ń bẹ̀ tó kún bẹ̀ fáláfàlà láàárọ̀ òní. Ọlọ́run máa ṣàánú wa. Ha, ìyẹn bẹ́ẹ̀, àwògedengbe. Òmíì tó wà ń bẹ̀, ó tún sọ̀rọ̀ kan jáde, ó fẹ́ farajọ ọ̀rọ̀ lẹ Russia àti Ukraine. Ẹni tó jẹ́ ẹ̀gbọ́n fún Nnamdi Kanu, ìyẹn Kanunta Kanu, ó wí pé ìjọba ilẹ̀ Nàìjíríà, ẹ máa múra lẹ̀ o, ogun rú ti Russia àti Ukraine ń bọ̀ nílẹ̀ Nàìjíríà, nítorí wípé a fún yín ní wákàtí 48, 48 hours, nítorí bí ìjọba ọ̀bá ṣe ń tá a fẹ́, ó ṣeé ṣe kẹ́ ẹ gbúròó gbọ́, kẹ́ ẹ sì gbóòórùn ara yín bíi tilẹ̀ Russia àti Ukraine. Ẹ̀gbọ́n Nnamdi Kanu sọ̀rọ̀, wọ́n ní àtò kó àwọn ọmọkùnrin yẹn bóde o, wọ́n wà nílẹ̀ falafala, wọ́n wà nílẹ̀ yẹ̀yẹ̀. Wọ́n ní a ní wọn lọ́wọ́ gan rẹpẹtẹ ni, àwa sì máa dáàbò bóra wa, tó ní kálukú máa gbéhùn ìjogun, tó jẹ́ pé àwọn àjọ bẹ̀rẹ̀ sí bára wa mú kánlẹ̀. Nítorí kí ló dé gan-an tẹ́ ẹ kàn tí àbúrò mi pamọ́dọ̀ àwọn àjọ DSS tí ó sì sẹ́yìn tí ó ròyìn, tẹ́ ẹ ṣe bẹ̀rẹ̀ sí fi ẹ̀sùn ìgbésùnmọ̀mí kan? Ó ní ẹ má jẹ́ ẹ jẹ́ má mú kékeré, nítorí pé kì í máa ṣeré. Wọ́n wí pé yàtọ̀ sí yẹn, ọmọ ọkọ̀ IPOB yìí tá a mọ̀ sí Nnamdi Kanu tó jẹ́ adarí wọn yìí ni wọ́n gbé wọlé lóṣù kẹfà ọdún 2021, tí wọ́n gbé wọlé wá láti Kenya. Ẹ wo, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀ ní Daily Post, kì í ṣe kọ́bọ̀ ìwé ìròyìn yẹn ó gbé jáde síta láàárọ̀ ní. Òmíì tó tún wà mí, wọ́n wí pé orílẹ̀-èdè Nàìjíríà, àwọn adarí ilẹ̀ Nàìjíríà ti bà nǹkan jẹ́ jù. Jẹ̀gá ló sọ̀rọ̀. Àtàírù Jẹ̀gá tó jẹ́ alága tẹ́lẹ̀ rí fún àjọ tó ń sọ̀rọ̀ ètò ìdìbò lápapọ̀ ńlẹ̀ Nàìjíríà tá a mọ̀ sí Àtàírù Jẹ̀gá, ọ̀jọ̀gbọ́n Àtàírù Jẹ̀gá, ó wí pé orílẹ̀-èdè Nàìjíríà ti fẹ́ fún yán gàrè, kódà nǹkan ti fẹ́ bàjẹ́ tán. Jẹ̀gá sọ̀rọ̀ nílùú Àbújá níbi ìpàdé àpérò kan táwọn kan gbé kalẹ̀ tá a mọ̀ sí ẹgbẹ́ ti òṣìṣẹ́ NLC, ìyẹn Nigerian Labour Congress. Ó wí pé ètò ìdìbò ọdún 2023 yẹ láti lè fi wá kí ìṣọ̀kan wà fún Nàìjíríà, ó ní ó lè díẹ̀ o. Ó nítorí pé kí ni, bẹ́ẹ̀ bá wọlé tẹ́ wẹnu ọkọ́ pẹ̀lú ọ̀nà tí nǹkan ń gbà báyìí àti àwọn adarí tó ti ṣe kọjá lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ti bà nǹkan jẹ́, kódà nǹkan ti bàjẹ́ jù, olórílẹ̀‐èdè Nàìjíríà ti fẹ́ẹ́ forí sọta. Ó ní orílẹ̀‐èdè Nàìjíríà ti fẹ́ẹ́ fọ́yángá. Ó ní ẹ má ṣì mí gbọ́, mi ò sọ pé ó ti fọ́yángá, ṣùgbọ́n ó ti fẹ́rẹ̀ẹ́ fọ́yángá. Ó ṣàlàyé ọ̀rọ̀ pé bẹ́ẹ̀ bá wọlé tẹ́wọ́n ọkọ̀, àwọn adarí tó ti ṣe rí, ìkà ni wọ́n. Ó ní wọn ò nífẹ̀ẹ́ aráàlú dénú, kódà wọn ò wúwárí, wọn ò sì gbé ní ìpínlẹ̀ rẹ̀ kankan fún orílẹ̀-èdè Nàìjíríà. Jẹ̀gá wá sọ̀rọ̀ yìí. Tẹ́ ẹ̀ bá sì gbàgbé, Jẹ̀gá fún rẹ̀ ló ti fi gbà kan rí jẹ́ alága Fún àjọ elétò ìdìbò ilẹ̀ Nàìjíríà tó sì ti bójútó ètò ìdìbò ọdún 2011, 2015 lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ṣàlàyé bẹ́ńbẹ́yẹ́kẹ́ ọ̀rọ̀ nínú ìwé ìròyìn Punch tó jáde síta láàárọ̀ òní. Ìyẹn bẹ́ẹ̀, àwọn gédéǹgbé òmíì tó wà ń bí, wọ́n wí pé lórí ìròyìn kan tó jẹyọ àti fọ́nrán kan táwọn èèyàn bẹ̀rẹ̀ sí wò, tí wọ́n bẹ̀rẹ̀ sí wò, tí wọ́n ní kọngílá kan nípínlẹ̀ Ògùn ló lájọṣepọ̀ pẹ̀lú obìnrin kan nínú ọkọ̀ tó sì gbẹ́mìí mì. Iléeṣẹ́ ọlọ́pàá ti sọ̀rọ̀. Wọ́n ní kọngílá kan tó pẹ̀ ní Akeem Ọládìméjì, eléyìí tí wọ́n ní àwọn kan ní wọ́n ń bára wọn sùn pẹ̀lú obìnrin kan nínú ọkọ̀ rẹ̀ ní agbègbè kan ní ìpínlẹ̀ Ògùn bí. Ìyẹn ni wọ́n ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé, tó sì jẹ́ pé wọ́n padà gbẹ́mìí mì lásìkò tí wọ́n ń bára wọn lájọṣepọ̀. Ṣùgbọ́n ìròyìn ti sọ̀rọ̀. Ìròyìn ní gẹ́gẹ́ bí ohun tí iléeṣẹ́ ọlọ́pàá sọ, iléeṣẹ́ ọlọ́pàá ní kò jọ́ o, wọn ò bára wọn sùn nígbà tí wọ́n gbẹ́mìí mì o. Wọ́n wí pé gẹ́gẹ́ bí ìwádìí tí iléeṣẹ́ ọlọ́pàá ṣe, wọ́n wí pé ọkùnrin yẹn gangan, Akeem Ọládìméjì, ló pa ọ̀rẹ́bìnrin rẹ̀ kan. Wọ́n nígbà tó pa á, wọ́n ní wọ́n jọ ní èdè àìyedè kan ni eléyìí tí nílé ọmọbìnrin ọ̀hún tí ń gbé ní Bàrígà nípínlẹ̀ Èkó. Wọ́n nígbà tó ṣekú pa á tó sì ná ní nǹkan tó ṣubú, ó ní ló gbé bẹ́ẹ̀ sínú ọkọ̀ rẹ̀ tó sì wá wá sí ìpínlẹ̀ Ògùn ní agbègbè tó ń gbé. Wọ́n nígbà tó wà débẹ̀, wọ́n ní agbègbè yẹn ni wọ́n ní kò jìnnà púpọ̀ sí NASFAT tó wà ní òpópónà márosẹ̀ Èkó sílùú Ìbàdàn. Wọ́n nígbà tó débẹ̀ tí yẹn ṣe, wọ́n ní kò pẹ́ kò jìnnà lẹ́yìn ìgbà náà ni wọ́n ní òun fún rẹ̀ wá lo sniper láti fi gbóògùn jẹ tó sì parẹ́ sínú ọkọ̀. Wọ́n ló kọ ìwé kan ránṣẹ́ eléyìí tó fi sílẹ̀ fún ìyàwó ẹ̀ tó túmọ̀ sí pé òun lòun ṣekú para òun o. Wọ́n ṣàlàyé bí làbárí ọ̀rọ̀ gangan bó ṣe jẹ́ kó tó di pé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí rí fídíò náà ní agbègbè náà, eléyìí tí wọ́n sì padà sọ pé ẹnikẹ́ni tí ó bá fẹ́ ìsọfúnni kó kàn sí iléeṣẹ́ ọlọ́pàá Ìbàfò nípínlẹ̀ Ògùn. Ẹ wò ó, ìyẹn ìròyìn ẹ̀ pọ̀, ó fẹ́ bẹ́ẹ̀ eléyìí tí iléeṣẹ́ ọlọ́pàá ti sọ̀rọ̀. Wọ́n ní èdè àìyedè ní o, kì í ṣe pé wọ́n bára wọn sùn tó fi gbẹ̀mí mì. Ìròyìn ẹ̀ gbé bẹ́ẹ̀, Punch ló gbé síta bẹ́ẹ̀ ní àárọ̀ òní. Òmíì tó tún wà ń bí, wọ́n wí pé ẹ wò ó, bíríkìlà kan wọ́n ti dájọ́ ẹ̀wọ̀n gbére fún nítorí bó ṣe kú bàbá bẹ́ẹ̀ ní Akwa Ibom. Ilé ẹjọ́ gíga ìjọba ìpínlẹ̀ Akwa Ibom lábẹ́ adájọ́ Bassey Nkanang, òun ni ó ti dájọ́ fún ọmọ ọdún 39 kan eléyìí tó pẹ̀ jẹ́ Monday Effiong pé kó lọ́ọ́ máa nájú ní ọgbà ẹ̀wọ̀n títí láé àti láéláé nítorí pé ó ṣekú pa bàbá ẹ̀ tó jẹ́ ọmọ ọdún 72. Ọmọ wa ò ní ṣekú pa wá o, ìròyìn ń sọ. Bíríkìlà yẹn ni wọ́n ní ó jẹ́ ọmọ agbègbè Ibiakpan Atan ní ìjọba ìbílẹ̀ Ibiono ní ìpínlẹ̀ Akwa Ibom. Wọ́n ní ó jẹ̀bi ẹ̀sùn eléyìí tí wọ́n fi kàn án, tí wọ́n sì ní ó na bàbá ẹ̀ pa. Wọ́n ní ó ń fi ẹ̀sùn kan bàbá ẹ̀ pé àjẹ́ ni bàbá òun, pé òun gan sì ló wà lórí ọ̀rọ̀ tó ní nǹkan ṣe pẹ̀lú àìráyè ní obìnrin tóun ò ní. Ó bẹ̀rẹ̀ sí bá bàbá fà á lójú méjèèjì. Wọ́n ní eléyìí gan ló ti ṣẹlẹ̀ tó sì ti dá ọ̀ràn náà láti ọjọ́ 27 oṣù karùn-ún ọdún 2017, ṣùgbọ́n tọ́rọ̀ wà nílé ẹjọ́ títí tí ilé ẹjọ́ sì padà fi dájọ́ ọ̀hún pé ó jẹ̀bi ẹ̀sùn, lọ́ọ́ máa nájú lọ́gbà ẹ̀wọ̀n. Ìròyìn ẹ̀ Punch ló gbé jáde bẹ́ẹ̀ láàárọ̀ òní. Omi tó tún wà ń bí tí màá máa fi káwọ́ ẹ̀ ságbà, tí màá máa fi káwọ́ ẹ̀ ságbà, ó ń sọ wípé ilé ẹjọ́ ti rán àwọn afurasí mẹ́ta kan tí wọ́n jẹ́ ajínigbé lọ sí ẹ̀wọ̀n pé kán sì lọ́ọ́ máa nájú mbẹ̀ tí ìgbẹ́jọ́ fi máa tẹ̀ wájú. Ilé ẹjọ́ májísírèètì kan ti bẹ́ẹ̀ lu Àkúrẹ́, ó ní ó ti dájọ́ fáwọn ní ó sì sọ pàṣẹ pé kí wọ́n sì lọ gbé àwọn afurasí ajínigbé ọ̀hún sí ọgbà ẹ̀wọ̀n Olókùúta náà kán lọ́ọ́ máa nájú ń bẹ̀. Muhammed Buhari, Ibrahim Garuba, Ibrahim Sale làwọn mẹ́tẹ̀ẹ̀ta náà. Wọ́n ní wọ́n hùwà ọ̀daràn náà ní ọjọ́ 27 oṣù kínní ọdún 2022 tá a wà yìí ní nǹkan bí aago 5 rọ̀lẹ́ ní agbègbè Ifọ̀n níjọba ìbílẹ̀ Ọ̀sẹ̀ nípínlẹ̀ Ondo. Wọ́n ní pé Ẹni tó wọ́n ní àwọn wọ̀nyí ló jẹ́ pé wọ́n ń dá ọ̀nà láti jí àwọn èèyàn gbé lópòpónà, léyìí tí ọwọ́ ṣìkún òfin sì padà tẹ̀ wọ́n ṣíkún. Wọ́n wípé wọ́n padà máa jó lamba pàwájú òfin. Ìgbẹ́jọ́ náà ni wọ́n ti sún síwájú ọjọ́ 11 oṣù kẹta ọdún tá a wà nínú èyí tí ìgbẹ́jọ́ yóò tún máa tẹ̀ wájú lórí ọ̀rọ̀ náà. Ìròyìn ẹ̀fẹ̀ ọ̀pọ̀ ó gùn síbẹ̀. Ìwé ìròyìn tó gbé jáde, ìwé ìròyìn Daily Post ló gbé jáde láàárọ̀ yìí. Ọ̀dà náà, ibí yìí ni màá ti máa bọ́ sí abala kejì lórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi tí a ti máa jọ jíròrò tá a sì tún jọ máa yànnàná lórí àwọn ìròyìn kan láàárọ̀ òní. Níbi ọ̀rọ̀ dé dúró, ẹ jẹ́ ká gbé ọ̀rọ̀ Jẹ̀gá yẹ̀wò. Ọ̀jọ̀gbọ́n Àtàírù Jẹ̀gá ló sọ̀rọ̀ kan. Ó ní pé orílẹ̀-èdè Nàìjíríà, ó ṣeéṣe kó forí sọta, ó ṣeéṣe kó fọ́nyángá, nítorí pé àwọn adarí ibú la ti ń ní bọ̀ látẹ̀yìnwá. Ó ní wọn ò nípinnu re fórílẹ̀-èdè Nàìjíríà. Ó ní kódà àwọn ló ba nǹkan jẹ́ ju bá a ṣe rò lọ. Ó láwọn gangan lọ́ọ̀dà lè dálẹ̀ gbogbo tí ń ṣẹlẹ̀. Àtàírù Jẹ̀gá ló jẹ́ ọ̀kan gbòógì lórílẹ̀‐èdè Nàìjíríà tó yẹ kó ti jẹ́ alága fún àjọ tó ń rí sọ̀rọ̀ ètò ìdìbò ńlẹ̀ Nàìjíríà. Ó darí ètò ìdìbò lọ́dún 2011, ó darí ètò ìdìbò àpapọ̀ náà lọ́dún 2015, eléyìí tí ó ti ṣàpèjúwe pé orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ orílẹ̀-èdè tí ti ń pani lẹ́kún. Oníbẹ̀yàn bá dúró báyìí tó wo orílẹ̀-èdè Nàìjíríà, tó wo orílẹ̀-èdè tó ń fúnra ẹ̀ ti jáde, ó ní yóò sì dédé bu sí gbé wọ́n bẹ̀rẹ̀ sí máa rẹ̀ pé ní sùúrù, mọ́sokún yóò dáa. Ó nítorí orílẹ̀-èdè Nàìjíríà, ó ní ipò tí nǹkan wà, ó ní kò sánmọ́ná, ó ní kò síjọba rere, ó ní ìbáṣepọ̀ ìdàgbàsókè tó nítumọ̀ sí, ètò ààbò sí. Ó ní kí la wá ń sọ gan-an. Ẹ dákun, sọ́jọ̀gbọ́n Àtàírù Jẹ̀gá parọ́ ni? Pẹ̀lú ipò tí a bára wa lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣé ọ̀jọ̀gbọ́n Àtàírù ṣọ́ parọ́ ni? Kò parọ́. Àwọn aráàlú òyìnbó tó wà lókè òkun sọ wípé ilé òwò àwọn láti wá. Mo fẹ́ sọ fún yín pé bí ilẹ̀ Ukraine bá ṣe ń bára wọn fà á tó àti ilẹ̀ Russia yẹn, mo sì ń ráwọn kan tó ń sọ pé sẹ́ẹ̀ ó sàn káwọn ará wà ní orílẹ̀-èdè míì táwọn ará sá sí yẹn ju káwọn sọ pé àwọn ń bọ̀ lórílẹ̀-èdè àwọn lọ. Ẹ̀rí kógun ti dénú torílẹ̀-èdè tí tèèyàn fún rẹ̀ ò bá fi wù mọ́ láti wá. Ṣé bí Yorùbá ló sọ pé àjò ò lè dùn títí kó nílé má relé? Ẹ onílé ò fẹ́ relé mọ́ lọ́rọ̀ àwọn ọmọ Nàìjíríà nígbà tí wọ́n tán bá pàdé lé, kò sí fini lọ́kànbalẹ̀ olókan. Bó o rìnrìn àjò gbọ́dọ̀ mọ wọ̀tún wòsì nítorí ìjínigbé àwọn Fúlàní darandaran náà ń bẹ́ńbẹ́ lórí ilẹ̀ èèyàn fún rẹ̀ nílùú tá a sọ pé lọ́ba tó níjòyè fún rẹ̀. Bó o pawó kò tó ná lórílẹ̀‐èdè Nàìjíríà yìí náà sì ni. Ẹ wá sọ fún mi, ọ̀nà wo lèèyàn fi wo orílẹ̀-èdè Nàìjíríà tí ò sì ní fẹ́ bú sẹ́kún? Àwọn adarí aládàánìkànjọpọ̀n yìí náà sì ló dá wàhálà yìí sílẹ̀. Wọ́n sì mọ̀ọ́mọ̀ ni, nítorí pé ẹni tó ń ṣe dáadáa mọ̀ pé ń ṣe dáadáa, ẹni tó sì ń ṣe léyìí tó kù díẹ̀ káàtó mọ̀. Wọ́n mọ̀, wọ́n wá ń ṣe é ní í ṣe wípé kọ̀ọ̀kan mi bámúbámú ni mo yó, èmi ọ̀mọ̀ bí yébí ń pọmọ ẹnì kọ̀ọ̀kan, bámúbámú ni mo yó ni wọ́n fi ń ṣe. Wọ́n wá ń lẹ̀dí àpò pọ̀ máwọn tí ò yẹ kẹ́ lẹ̀dí àpò pọ̀ mọ́. Ẹ máa wo nǹkan orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ tá a wà yìí, àsìkò ètò òdìbò tún ń dé bọ̀. Mo wò wọ́n nípínlẹ̀ Ọ̀ṣun lẹ́nu ọjọ́ mẹ́ta yìí bí gbogbo wọn ṣe ń ṣe. Ìyà ti mẹ́lòmíì lára, ìyà ti bẹ́lòmíì múlẹ̀ bí ẹ̀gbẹ́ ẹṣu, bí ò sì tún bú wọn. Ìjọba máa ń tán ṣe, ìjọba ti fún wọn gbẹ ṣáájú ètò ìdìbò. Kò ní sówó ní circulation, kò ní sówó ń ta, nǹkan ò ní rọgbọ, àwọn nǹkan ò wọ́n.
Yóò ti ní àwọn èèyàn lára gógógógógógó. Ṣé ń tó ní lára tẹ wá jẹ̀jà ju séńjì kékeré fún kò ní hàn á, lòun ó hàn á nítorí á ní tiẹ̀ ṣeun. Wọ́n wá sọra wọn di ṣẹ́ni tí ò bá sí ìpinnu tó yí fóníkálukú wa àti jàjàbọ́ lọ́wọ́ àwọn olóṣèlú burúkú yìí kò ṣeé ṣe o. Ó gba ìpinnu tó nípọn, èèyàn kan ò sì lè dá ṣe, nítorí ńgbà tí wò bá gbowó, táwọn kan ò gbawó, ṣùgbọ́n táwọn kan tó jẹ́ pé kánmọ́ ìtì kòwó bóde, àwọn ẹni ò mọ̀ béèrè lọ́wọ́ olóṣèlú pé yá, kí ló wà nílẹ̀? Ó bá ti fi nǹkan lẹ̀ gbàgbé o. Ọ̀nà àdà torílẹ̀-èdè fẹ́ tẹ̀síwájú, àní Yorùbá Nation now, Yorùbá Nation now là ń pariwo, ṣùgbọ́n ǹjẹ́ a wò ó pé àwọn nǹkan kan kan wà tó yẹ ká mọ̀ tó sì yẹ ká ṣe bí? Ẹnu lásán ò ṣe pariwo ẹ̀, ẹnu lásán ò ṣe sọ. Gbogbo wa wọ́n ní ká tọ̀ sójú kan kó ṣùkùṣùkù, tá a bá tọ̀ sójú kan ní jówó àìṣe yìí. Èmi ò tàn yàn jẹ. Ẹ wò ó, ibi à ń bọ̀rọ̀ lọ yìí, bí a bá ní eléyìí táwọn eléèbó pè ní cooperation, àjọsọyépọ̀, ká sì ní ìpinnu tó dúró tó gbọ̀ngbọ́n. À ń sọ pé tó ìdìbò ní wáyé, kò ní wáyé lọ́dún 2023, yóò wáyé bí a bá múra gírígírí, yóò wáyé tí ó tún wáyé wáyé gan. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ẹ ń bá ní wọn, ẹ̀yin àwọn ẹ̀yin tẹ̀ ń wò mí tẹ́jọ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀ ó ń sàn báyìí ká tètè gbégbèsè. Wọ́n ní àtètè lọ la tètè dé, àtètè sùn la tètè jí. Bá a bá tètè gbégbèsè báyìí, ó ń tán lọ po orílẹ̀-èdè Nàìjíríà tiẹ̀ tí òun náà sọ yìí, ó ló ti fẹ́ fọ́nyángá tán. Ó lóun ò sọ pé ó ti fọ́nyángá tán, ṣùgbọ́n ó kàn pálòwé ní gbogbo wa la mọ̀ tí ń ṣẹlẹ̀. Kò fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀ ní ẹ̀. Ó dà, kí ló tún kù? Bẹ́ẹ̀ bá dé orílẹ̀-èdè Nàìjíríà, tẹ́ rí báwọn èèyàn ṣe ń tò lọ́wọ́ tá a wà yìí fépo, ẹ̀ kàánú. Mo róyìnbó kan, òyìnbó aláwọ̀ funfun kan tó wá sí Nàìjíríà, lórí ọ̀kadà ló ti fa kẹ́ẹ̀gì tí ń wépo kiri, tọ́lọ́kadà ń gbé kiri. Ṣé bó ṣe rí ìlú tí ẹnu? Ẹ wá sọ fún mi, tó bá jẹ̀jà mórí bọ́nú eléyìí, tó mórí bọ́nú eléyìí, tó bínú kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, tó padà sọ́dọ̀ wọn, bàbá ń sọ pé ǹjẹ́ orílẹ̀-èdè Nàìjíríà wọ̀ wá, ṣé yóò lóun fẹ́ tó padà? Tán fọwọ́ gun, tán fọwọ́ gun ní ilé epo, tán tì sẹ́gbẹ̀ẹ́, tó náà ti yàn, tán ṣe gbogbo ẹ̀, tán tira wọn, tán ṣe gbogbo ẹ̀ yánmọ̀yánmọ́ yẹn. Ẹ sọ fún mi, ṣé inú rẹ̀ ó dùn láti sọ pé Nàìjíríà òun fẹ́ mọ bọ̀ ńjọ́ míì? Ṣé yóò gba àwọn ará rẹ̀ ń bẹ̀ lókè òkun ń bẹ̀ nímọ̀ràn pé à ẹ wá dálé iṣẹ́ lẹ̀ Nàìjíríà o, gbogbo ẹ̀ ń dùn yùngbàyùngbà ni, èmi gan gbádùn ẹ̀, ó ń pè mí? Ṣé yóò lè sọ? Ṣáà ti máa lùsì. Ṣé orílẹ̀-èdè yẹn ò ti máa lùsì? Torí ẹ̀ láti sọ pé Yorùbá Nation ẹ̀jọ́ wà, ká lè mọ bá a ṣe máa gbéra wa dúró gírígírí, tí ohun gbogbo á sì dúró bó ṣe yẹ kó dúró. Ṣùgbọ́n mò ń sọ àti gbà kì í ṣẹnu lásán, kì í sì ṣe ọ̀nà bóńdà ṣe pé ọ̀nà ẹlẹ́gbẹ̀rí ẹsẹ̀lẹ̀ ilé ìtàn gbégbà tàbáriwo sá lásán téèyàn ó kàn máa pa. Ìgbésẹ̀ ṣe pàtàkì, ó dẹ̀ ti bẹ̀rẹ̀ látòrí àwọn tẹ́ ẹ sọ pé ẹ̀ ń dìbò fún. Àwọn onídìde náà tẹ́tí ẹ̀ ń dìde gan máa fẹ́ ṣòṣèlú, àwọn wo gan ló sọ pé kí náà ní lákàá fáwọn aráàlú? Ẹ jẹ́ sọ àṣírí kan fún yín lónìí. Ẹnikẹ́ni tí ẹ bá rí tó sọ pé òun díje dupò lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí, bẹ́ẹ̀ bá bí léèrè pé kí ló fẹ́ ṣe fún wa, ẹ mọ̀ gbọ́, màá ṣe omi, màá ṣe títì. National anthem wọn ṣá nìyẹn. Ẹnikẹ́ni tó bá ti sọ yẹn fún, irọ́ ní ń pa, irọ́ ló ń pa. National anthem wọn ní wọn ní nǹkan míì, títì, omi, títì títì tẹ́lẹ̀ ń ṣe láti ìjọ́ yìí kò yọrí, omi omi tẹ́lẹ̀ ń ṣe láti ìjọ́ yìí kò yọrí, kò sì yọrùn, iná iná tẹ̀ ń pariwo kò yọrí, kò sì yọrùn.
Ẹ fẹ́ mọ̀ àbí? Nítorí yẹ kẹ́ ẹ retí lẹ́nu wọn láti sọ ọ̀rọ̀ ọjọ́ mi ni, ọ̀rọ̀ ọjọ́ mi ni. Kókó ni wípé ẹ jẹ́ ká ṣe ní tó tọ́. Ẹ jẹ́ kí n mọ sẹ́nu rómi tí mo bá dé yìí láàárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ ṣeun gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá live, bẹ́ẹ̀ ṣe ń wà lóòrèkóòrè, bẹ́ẹ̀ ṣe ń bá wa lọ lóòrèkóòrè lórí ìkànnì yìí, bẹ́ẹ̀ ṣe ń wo àwọn ètò wa nígbà gbogbo. Ẹ ṣe wo, yóò máa ju yín ṣe, kò ní yẹlẹ̀. Lónìí ní ìgbẹ́jọ́ Timothy àti Adédoyin tẹ̀ wájú, eléyìí tí ilé ẹjọ́ tí wọ́n ti gbé wá sílùú Òṣogbo, tí bàbá Fẹ́mi Fálànà ó sì máa wà ń kalẹ̀, eléyìí tí bàbá Gbàgede Ìmọ̀ yóò sì máa fi tó wa létí bí ohun gbogbo ṣe ń lọ látọ̀hún, nítorí wọ́n ti wà níbẹ̀ bìbà, wọ́n sì ti wà níkàlẹ̀. Wọ́n á máa fi gbogbo ẹ̀ sóde lẹ́yọ kọ̀ọ̀kan, bó ṣe yẹ kó jẹ́, bó ṣe rí, bí ipò nǹkan ṣe wà lọ́hùn-ún. Ẹ máa tó bá wa bọ̀, èmi náà sì tó kàròyìn àpapọ̀ láìpẹ́ láì jìnnà, tẹ́ láǹfààní àti mọ kíní ń lọ gan. Ẹ tún láǹfààní àti jẹ̀gbáládùn àwọn ìròyìn àtètò wa lónìí. Ẹ dúró tì wá gírígírí gbígbẹ kẹ́tì fọwọ́rọ́lé. Ẹ dúró tì wá pẹ́kípẹ́kí bó ti yẹ kéèyàn dúró tira wọn láti mọ kí ni ń lọ, tá a sì mọ fún yín láwọn sọ fún ní ìgbàdégbà níkànnì BGI TV. Olúwatóbilọ́ba Fásùgbà Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ló kọ́ mi o, Mr Smoothie lórí afẹ́fẹ́, ọmọkùnrin yín lórí mídíà rèé. Àti dé bá a ṣe dé, a sì ti ń lọ náà nù, a ti kà á fún yín, a ti ń lọ náà nù. Ẹ tún máa bá wa bọ̀ láìpẹ́ láì jìnnà nínú àwọn ètò wa. Ẹ ṣé wo, yóò máa ju yín ṣe nígbà gbogbo, ní gbogbo ìgbà. Olúwatóbilọ́ba Fásùgbà Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lórúkọ mi, Mr Smoothie lórí afẹ́fẹ́. Mo ti kà á fún yín lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lórí ìkànnì wa láti fún yín tán lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ sì máa láǹfààní láti tún wọn pàdé wa lórí àwọn ìsọfúnni lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ kú kalẹ̀, ẹ máa gbádùn ara yín lọ lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ó dìgbà kan náà.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.